Something will happen
Amen.
that will shake the whole world. Write it down. Something will happen that will shake the whole world shortly. Because he is ready to get back on with those who are his. Ó sọ fún mi nígbà tí mo sọ̀rọ̀ wípé aṣọ agbára méjì ni: aṣọ agbára ìmọ́lẹ̀, aṣọ agbára òkùnkùn. Ó ní àkókò tó o fẹ́ fa aṣọ agbára òkùnkùn ya. Ó sọ ọ́, ó rẹ́rìn nítorí bí aṣọ agbára bá ya lára òkùnkùn, ṣàgbá fọ́.
Hallelujah.
Ló wá jẹ́ kí n mọ̀ pé ohun tó tóbi fẹ́ ṣẹlẹ̀. Èrè agbára nínú ògo ọ̀run. Ó ti sọ kí n tó sọ, ẹnu ẹni mo ti gbọ́. Bó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo aṣọ agbára òkùnkùn nínú ayé àwọn ènìyàn wọ̀nyí tó wà lórí ayé wọn tí òkùnkùn fi ń fẹlá, iná kò fàyà. Èrè olùdáǹdè wa, kò sí nǹkan tí mo fẹ́ sọ. Àṣé ọ̀rọ̀ kù sí, àṣé àṣírí ṣìkù. Ńṣe mi ò mọ̀ pé aṣọ agbára tún wà fún òkùnkùn. A sì ti ń gbé tipẹ́ o, a ti ń gbé tipẹ́, ó panumọ́ fún mi, ó jẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n lónìí ó sọ pé o fẹ́ faṣọ agbára òkùnkùn ya. Ó wá bú sẹ́rìn torí òkùnkùn fẹ́ rìn ìhòòhò ní gbangba.
Hallelujah.
Torí gbogbo agbára àti ìjọba òkùnkùn fẹ́ tẹ́. Wọ́n ti ṣògo pẹ́. Ó wá ka iye ọjọ́ wọn, ó ṣírò ẹ̀, ó wọ̀ ó wípé kò tó nǹkan lónìí. Ìrẹ́ tó sọ gba ẹnu Daniel fún ọba náà wípé a ti wọ́n ìjọba rẹ̀, àríkò kojú ẹ̀, a sì fàyà a kà wípé lóru náà a ṣí ìjọba náà nípò. Ǹjẹ́ lóru yìí, gbogbo ìjọba àjèjì tó ń ṣiṣẹ́ òkùnkùn nínú ayé yín láti ọjọ́ pípẹ́ wá kò ṣípò pátápátá. Òru yín dé nígbà tí kò sí ìsinmi fún àwọn tá a yàn fún yín. Òru dé nígbà tí ọkọ̀ gbogbo tó yọ yín lẹ́nu yóò wọ inú ìtìjú nítorí àkókò tó fún ìmọ́lẹ̀ yín láti tàn.
Hallelujah.
Ìrẹ́ tó wí pé bí a bá gba ìmọ́lẹ̀ gbọ́, ó rí yìí. Àti gbọ́ ní ti ìmọ́lẹ̀ rẹ̀. Ǹjẹ́ fún gbogbo ọkàn tó gbàgbọ́, ìmọ́lẹ̀ ìṣògo yẹ kó mọ́ sí wọn. Àṣẹ tó sọ, ó sọ èmi ò mọ̀ bó ó ṣe iyebíye fún mi.
Bẹ́ẹ̀ ni, Olúwa ò ṣe é.
Ó ní tó bá ṣe díẹ̀, jẹ́ ká pàdé. Èmi wò kí aráyè pàdé. Nígbà tá àkókò ráyè pàdé, mo ti gba kán. Ó wá kúkú jókòó, ó jẹ́ kí n sin, òun yọ mí lẹ́nu, ó ti sọ báyìí, ó ti sọ èyí, ó ti sọ èyí. Àṣé òun níbi tó ń lọ. Olóòfin ó ní ó mọ̀ pé lónìí la máa ń pààrọ̀ àṣẹ. Èmi ò mọ̀ rí. Ó mà di ọdún 36 tá a ti wà pọ̀, ó lé oṣù 9. Síbẹ̀ mi ò mọ̀ pé òní lọ́jọ́ tá à ń pààrọ̀ àṣẹ. Ó sọ wẹ́rẹ́. Ìmúra mi, mo wò pé kò tiẹ̀ tó. Ṣùgbọ́n tí ó tó fẹ́ ṣe, òkúkú fẹ́ ṣe, kó lè sọ pé ìwọ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ tó dúró bí èmi ni.
Kábíyèsí.
Lónìí, gbogbo àṣẹ àjèjì tó dúró lórí ayé àwọn èèyàn wọ̀nyí tàbí nínú ìjọ mímọ́ tàbí lórí ìjọ mímọ́ látòní lọ, nítorí tá a pààrọ̀ àṣẹ lónìí, kò di gbígbé mi pátápátá.
Kábíyèsí bàbá.
Ìwàláàyè ẹnìkan jẹ́ kó dúró fún wa.